Láìka bí ọ̀dọ̀ bàbá àti ìyá ọmọ tó ṣolóògbé yìí bó ṣe jìn sí, nígbà tí wọ́n sáré jọ̀nàjọ̀nà wá bá mi ní àárọ̀ ọjọ́ Sátidé, tí mo sì rí ipò tí ọmọ náà wà, ìkúnlẹ̀ abiyamọ ṣe mí.
Ṣàròmí Ganiyu lorúkọ mi. Ṣàròmí Ganiyu.
Mrs. Sarumi Rasheedat, ọmọ bíbí mi, Islamia Sarumi.
Àánú ṣe mí, ìyẹn jẹ́ kí n sọ fún wọn pé kí wọ́n máa lọ, pé èmi fúnra mi á wá bá wọn, kí wọ́n má wulẹ̀ yọ ọmọ náà lẹ́nu láti tún gbé wá sọ́dọ̀ tèmi.
Nígbà tó ń rí ìnira ọmọ yẹn lọ́nà àwọn máa dé bí ọ̀dọ̀ọ̀dọ̀ wá jìnnà ọ̀nà òde dá. So àwọn nǹkan táwọn ṣe ó jọ mí lójú, àmọ́ Ọlọ́run náà bá mi sọ̀rọ̀ náà lẹ́san lágbára Ọlọ́run.
Nítorí mo rí ìnira tí ọmọ náà ń fojú winá nígbà tí wọ́n mú gun ọ̀kadà. Wọ́n sì sọ pé ọ̀dọ̀ àwọn jìnnà díẹ̀, wípé ní ìkọjá polytechnic tí ń bẹ nílùú Abẹ́òkúta ni. Mo wá wò pé ká má rí tí mo bá kọ̀ láti gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ ọmọ yìí tí wọ́n náà máa sanwó lọ́jọ́ Tuesday.
Ní clinic wọn.
Tuesday ní clinic, òní ní Sátidé. Tí mi ò tètè ṣe tó bá yẹ kí n ṣe, bí olóde ọmọ náà bá kú, ìbànújẹ́ ńlá ni yóò jẹ́. Ṣe ni màá máa wò pé ká ní bí mo dẹ̀ ṣe gbọ́ mo ti gbé ìgbésẹ̀, bóyá ọmọ yìí ò ní kú. Ṣùgbọ́n ó bani lọ́kàn jẹ́ wípé lẹ́yìn tá a wá tá a sì post fídíò náà tẹ́ láǹfààní àti rí i, ni bàbá ọmọ náà pè mí pé ó mà ṣe o, ọmọ náà ti kú. Ọmọ náà ti jáde láyé báyìí, ó ti sùn. A wá wò pé ohun tí a lè ṣe ni kí a wá sọ́dọ̀ àwọn òbí ẹ̀ láti wá tù wọ́n nínú, ká sọ̀rọ̀ ìtùnú fún wọn. Ilé wọn la dé yìí o, ibi tí wọ́n ń gbé rèé, ilé wọn nìyí. Àìsàn jẹjẹrẹ kánsà ló ń ṣọmọ náà.
Tó wá detect ẹ̀ sọ wọ́n sọ pé cancer ló ń ṣe. Cancer of abdominal pelvic.
Wọ́n wà ní mo ti pè wọ́n sí fún wa.
Okay.
Kókókó.
How are you? Daddy? Ẹ rẹ sá.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Ó lágbára o. Ẹ kú ọ̀rọ̀ èèyàn, ẹ kú ọ̀rọ̀ ọmọ. A ní rírú ẹ̀ mọ́.
Náà wà nílé.
Ok, mọ́mì wọn náà ni.
Ah, wọ́n gba drip kẹ̀. Ah, brother mi, how are you?
Ẹ pẹ̀lẹ́ mà.
Ah.
Ẹ má fara jẹ́ jù, ṣẹ gbọ́. Kò sí bí ò ṣe ní dùn yàn. Ẹ ní rí kú ọmọ mọ́. Àwọn tó kù, wọ́n á dirú digba fún yín, wọ́n á di ògo àgbáyé, wọ́n á fún yín láyọ̀ alẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. A ní lè dúró pẹ́ àkànní ká. Bí mo ṣe post fídíò yẹn tán ni mò ń pè yín yẹn pé ok, èmi náà ti rally round pé kí n tiẹ̀ fún yín ní nǹkan kankan.
Ẹ tètè gbé mi ní ẹ bá tètè gbé bó ṣe torí nǹkan bíi 1 o'clock ló dákẹ́ lóru àti tètè gbé máa lọ sí hospital.
Òru ló dákẹ́.
So àti ẹ ti jẹun alẹ́ níbi ìlú, ó kàn di bí 11:30 Bóyá sá dìde ni, daddy ní ara ni mí, ara ní ọ̀tá mi mọ́. Kí ló dé Islamic? Mo gbé síta, ó ní kí n jọ, daddy mi ẹ jọ̀ọ́ gbé mi lọ sí hospital. Ó ní a fẹ́ rí lóru yìí. Ẹ lọ pé daddy àmì. Bá rẹ̀ lọ pé yẹn, bá rẹ̀ gbé, ìyẹn gbé, mo jókòó tí wọ́n lẹ́yìn, à ń lọ. A máa fi dọ́là jókòó ibi táwọn ọlọ́pàá dúró sí yẹn.
Ibẹ̀ ló dákẹ́.
Ìṣẹ̀lẹ̀ sí lọ́wọ́. Ìyá ẹ̀ Láti ti sin lẹ́sẹ̀kẹsẹ̀.
Ẹ ti sin báyìí.
Ìyá ẹ̀ ó ṣe sá lọ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ọlọ́kadà ló bá mi clutch mọ́lẹ̀ mi lè lé mọ́.
Abiyamọ.
Kí ló ń wà láyé fún? Láti Ọlọ́run ló dá gbogbo láti gbà ẹ lọ pé ó ti lọ tí ẹ àpárọ̀ wà fún ṣe gbogbo ẹ̀ náà.
Kò sí nǹkan tí èèyàn lè ṣe tó lè dá ọmọ yẹn padà mọ́. Àfi kí èèyàn gbà fún Ọlọ́run.
Ọlọ́run ju gbogbo wa lọ.
Kí èèyàn gbà fún Ọlọ́run pé ó yé Ọlọ́run. Ohun tí ò yáwó èèyàn, ó yé Ọlọ́run. Kò sí nǹkan tẹ́dá lè ṣe láti dá padà. Ṣùgbọ́n ìrètí ọjọ́ iwájú tó dáa ń bẹ. Ọ̀rọ̀ mi yé yín sir.
Hope wà.
Ìrètí ọjọ́ iwájú tó dáa ó ń bẹ. So ẹ jọ̀ọ́ ẹ bá mi fọwọ́. So,
Ọ̀rẹ́ àgbàlagbà Ọlọ́run, ẹ ṣé mo dúpẹ́. Ṣé fún náà àtúndì bó sùn ni?
Ẹ má sunkún, sọ̀rọ̀ mi yé yín. Pẹ̀lẹ́. Mo ti ní nọ́mbà wọn, a máa sọ̀rọ̀, máa sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ṣé gbọ́? Yes, ó dàbọ̀.
Ẹ ṣé sà.
Yes, sir.
Àtọ̀ṣe ọ̀rọ̀ nípa ìjọba ọ̀rọ̀. Ẹ ní irú eléyìí ní ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀ṣẹ̀. Bá kọ́mọ yẹn mú yín bá báyìí.
Ìdí tí a fi delete fídíò yẹn, òun ni pé ní kété tá a ti gbọ́ wípé ọmọ yẹn ti kú, a wò pé kí láǹfààní fídíò tá a post, kò wúlò mọ́, torí tiẹ̀ la ṣe fẹ́ gbowó ká lè bá a rí owó fi ṣètọ́jú ẹ̀.
Bẹ́ẹ̀ sà.
Nígbà tó sì ti lọ, kò sí ní ta fẹ́ bá Ọlọ́run fà. So, ṣùgbọ́n o, a lè rẹ́nìkan tọ́lọ́run fọwọ́ tọ́ lọ́kàn láti ran ìdílé yẹn lọ́wọ́. Ẹ ti rí ilé wọn, ibi tí wọ́n ń gbé, àwọn adìyẹ tí wọ́n ń sìn nìyẹn. Wọ́n ti ná ọ̀pọ̀lọpọ̀ owó kí wọ́n tó pè mí. Wọ́n ti ná ọ̀pọ̀lọpọ̀ owó kí wọ́n tó sọ láti pè mí, láti kàn sí ìkànnì Yorùbá Gidi TV.
Kudus.
Ẹ kàn lè júwe. Ṣebí straight ni?
But tí ò bá ṣe, a lè tán padà.
Ẹ bá ti ń lọ sí. Ọ̀nà kan ló kọ́nà báyìí. Ẹ kàn máa kọ́nà síbẹ̀.
Okay.
Ẹ á máa lọ. Ẹ sọ pé títì lẹ fẹ́ bọ́ sí.
Okay, sir.
Okay, a sì máa yà, yà, yà.
Kò sí yà yà. Ibi nìkan náà lẹ kàn ti máa kọ́nà.
Tá bá ti.
Tẹ bá ti kọ́nà bẹ̀rẹ̀ bọ́ sínú ṣọ́ọ̀ṣì, inú agboolé ṣọ́ọ̀ṣì kan. Agboolé ṣọ́ọ̀ṣì yẹn máa gbà ní ẹ̀ kọjá.
Okay.
Ẹ ṣé sà. Ọlọ́run pàánù àtàbọ̀ mọ́.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín lóúnjẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.